Please note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
A kí yín pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tó ti ṣeé ṣe kí ẹ ti láǹfààní láti máa wò wá, gbọ́ wa. Lónìí ta fẹ́ fà lẹ́sẹ̀ níwọ̀nba, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àwọn ọ̀rọ̀ tó bá jẹmọ́ eléyìí tó bá ń káàkiri ni la máa ń ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ọbásanjọ́ ó ní kí àwọn ọba ó dìde kí gómìnà Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ló ní káwọn ọba, ó ní kò dáa. Ó sọ̀rọ̀ sáwọn ọba, gómìnà wọlé, ẹ wá jókòó, ó kù díẹ̀ káàtó fún yín. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ní kíní ti generate, ọ̀pọ̀lọpọ̀ àwọn aláwo ti kọ lẹ́tà, íńtánẹ́ẹ̀tì dàrú lórí tí Ọbásanjọ́ ṣe, só lè sọ bẹ́ẹ̀ fọ́ ni, só lè ṣe gbá, só lè ṣàwo. Mi ò kàn tí ẹ̀ kọ́kọ́ fọkàn sí i àfìgbà tí His Imperial Majesty Ọba Kábíyèsí Olúwo tìlú Ìwó, Ọba Abdulrasheed Tẹ́lúwàn, tó wá sọ̀rọ̀ lé lórí pé Ọbásanjọ́ nílò láti kọ apology letter sí àwọn ọba pẹ̀lú ọ̀rọ̀ tó sọ sí wọn yẹn. Ó pọ̀ fún Ọbásanjọ́, kò yẹ kí Ọbásanjọ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde sí àwọn ọba pé òun bó ṣe wà tó ń jẹ́ Olúwo of Ìwó, túùdù Ìwó yìí tó ń jókòó lé lórí gẹ́gẹ́ bí Olúwo yìí, kábíyèsí ní àwọn òfin ṣeré o, túùdù táwọn respect patán ni. Ìfẹ́ kó jẹ́ pé kí fídíò yìí kó dọ́dọ̀ kábíyèsí ọba Olúwo tìlú Ìwó, torí ìfẹ́ kó jẹ́ pé kí iléeṣẹ́ ìkànnì Ìwó Ìbílẹ̀ TV ká ṣe ìbánisọ̀rọ̀ pẹ̀lú wọn. Wọ́n máa pè wá látàfin á dáhùn. A fẹ́ béèrè kúlẹ̀kúlẹ̀ lọ́wọ́ kábíyèsí ọba Olúwo pé túùdù àwọn ọba bó ló ṣe ṣe pàtàkì tó. Ara tí mo máa ń sọ nìyẹn pé àwọn ọba nílò láti máa yọ̀dí síta, ká máa jáde síta. Ipò ọba ti ń di ẹgẹrẹmìtì, ó ti ń di ipò táwọn èèyàn pọ́nlé mọ́. Ipò ọba ti ń di erépá, kò sí nǹkan méjì. Ẹ̀yin ọba náà ẹ̀ ló lè kẹ̀ mọ́ kùbá lẹ̀ ń lò. Gbogbo àwọn àṣà àti ìṣe tó yẹ kọ́ba tẹ̀lé, ọ̀pọ̀lọpọ̀ ọba ò tẹ̀lé mọ́. Àwọn ọba aládé promo ló pọ̀ jù, tó jẹ́ pé dandan láwọn sàfẹ́ jọba ni. Ẹ̀gbọ́n tí mò ń sọ, torí ẹ̀ ni kò ṣe sí àpọ́nlé fún ọba tó wà lórí oyè mọ́ nísìnyí. Ìgbà kan ọba bá ta ni àti ta níwájú ta ni. Nígbà tá a bá sọ̀rọ̀ ọba nígbà kan, ta ni, ta ló lè, ta ni wọ́n bí dáa. Àwọn bá mọ̀ lóògùn, ògùn pọ̀ lọ́wọ́ àwọn kábíyèsí ńgbà kan tó jẹ́ pé èèyàn rí ọba fí anyhow, ó kàn lè ṣe bó ṣe wù ẹ́ sọ́ba. Ṣùgbọ́n ó jọ wá lójú lónìí, ó jọ wá, ó kù díẹ̀ káàtó lónìí bí wọ́n ṣe ń tẹ́jú àwọn orí adé wa mọ́lẹ̀ gbogbo, kì í sì í ṣẹjọ́ wọn. Ifá ò mọ́ba mọ́, àbí Ifá ló fi pásítọ̀ jọba. Ó yà mí lẹ́nu bí Ifá ṣe mú pásítọ̀ nígbà tí wọ́n dífá wájú ọ̀pọ̀ gbọ́ ìyàn ọ̀pọ̀ ọgbọ́n olùmúlọ̀tún ọ̀rọ̀ kan lọ́sì. Ifá rí àwọn olùṣẹ̀ṣẹ̀ ńlẹ̀ tí wọ́n fẹ́ joyè ọba. Ifá sì wá lọ rè ṣe kí ni, ó mú pásítọ̀. Ó tó jẹ́ pásítọ̀ Rìdíìmù tí ń bẹ l'Amẹ́ríkà ní fámú. Ó ti yé mi. Eléyìí tó túmọ̀ sí pé ọ̀rọ̀ àwọn ọba wa nísìn, ìjẹjọba nísìn, ó ti ní kọ́nu kọ́ nínú. Wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, amúkùn ẹ sì parọ́, ó ní òkèlè wo ẹ̀wò sàlẹ̀. Now, n tí Ọbásanjọ́ ṣe, ó ti generate ọ̀pọ̀lọpọ̀ reaction, tó sì jẹ́ pé aṣíwájú tí n bá ní kí n máa sọ̀rọ̀ lé lórí, ojú mẹ́rin ni màá fi wò. Ẹ jẹ́ mọ̀ kémi analysis tèmi ó máa ń fẹ́ vary, kì í fẹ́ bá tẹ̀yìn ọmọ aráyé mu. I don't know the reason why anyway. Bóyá torí mo jẹ́ àkàndá ẹ̀dá àti pé ó wu Elédùmarè ló di ẹwà fákùkọ tèmi gan nínú ká pèdè, ká sọ̀rọ̀, ká fa kò mú òkun yọ, pèdè pèdè tí pèdè déédé tí kì í pèdè déédéé, Olúwa ló ṣe mí bẹ́ẹ̀. Now, Ọbásanjọ́ sọ pé àwọn ọba gbọ́dọ̀ máa dìde kí gómìnà, it is very necessary, àti ààrẹ, àtàrẹ àti gómìnà, ọba wà lábẹ́ wọn, wọ́n gbọ́dọ̀ máa dìde kí wọn. Àwa sì gbàgbọ́ pé nílẹ̀ Yorùbá, Ọba ba lórí ohun gbogbo. Ọ̀dọ́ ọba yàtọ̀ sọ́ba o. Ọba jọba lọ o, ọba ju ọba lọ o. Kì í ṣerú His Imperial Majesty Ọba Adéyẹyè ní Ògúnwùsì lẹ́nu fún àwọn sọ pé ẹ bí gómìnà. Mo kàn tí ẹ jẹ́rìí kábíyèsí wa, His Imperial Majesty Ọba Adéyẹyè ní Ògúnwùsì Ọọ̀ni tìlú Ilé-Ifẹ̀. Tán bá ní ọba wà wọ́n bù tán yán, àti ìrí ọba tó dàbí Ọọ̀ni tá à ń lò lọ́wọ́ yìí nínú kéèyàn rẹ̀rẹ̀ sílẹ̀. Kódà ẹ̀ tí kábíyèsí mọ́, kódà ní ìní àìkú wọn jù, wọ́n máa yẹ kí bóyá ẹ ó fẹ́ tọrọ owó lọ́wọ́ bàbá, kò ní ìdí gbogbo ip yẹn. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá mọ Ọọ̀ni, ẹ rí i pé oníwà tútù, oníwà ìrẹ̀lẹ̀, ipò Ọọ̀ni yẹn ò kó sí bàbá lórí, wọ́n ń lò ó pẹ̀lú àmàṣe. Kábíyèsí, kẹ́ ẹ pẹ́, kẹ́ ẹ dàgbà. Mo súnmọ́ ọba níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà, torí pé arọ́gbà fín lọ́ba pa. Wọ́n ní ẹnìkan kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni, ẹnìkan kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye. Bẹ́ẹ̀ bá dẹ́rù ẹ̀ wò, yóò mọ repercussion ẹ̀. Ẹ́ ọba jọba lọ. Àwọn ọba aládé promo wà mùsọ́lẹ̀ kan tó jẹ́ pé àwọn ọba oríko oríko tó jẹ́ pé wọn ò nílùú, gbogbo ìlú wọn náà, gbogbo ìlú wọn ò tó, wọn kà sáàjọba, àwọn náà sáàjọba ni. Wọn ò sí lára Council of Obas gan. Agídí àwọn ọba tí wọ́n ń, ó ti yé yín, àwọn ọba tí jẹ́ pé àtẹnujẹ táwọn ó jẹ làwọn ń wá, ọba tó jẹ́ pé wọ́n kàn tí wọ́n ntọ́ba ó jẹ lọ́ba fẹ́ tọrọ, àwọn ọba yẹn pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Now, ntí ọba tó wá sọ, ẹ̀yin kábíyèsí, ẹ má bínú o, ẹ̀yin ọba tẹ́ ẹ tọ́ba, torí bí èèyàn bá rí orí adé fín, àwọn ní arọ́ba fín lọ́ba pa. Mo kí ẹ̀yin orí adé, mo wólẹ̀, mo pàgùn wọ́n mọ̀ wò, mo ra wo ìsinsin gbéléńdé gbéléńdé. Ọba má pa mí o, kí n lè dàgbà, kí n dàgbà bí aráàárọ̀, kí n bá wọn pẹ́ bí ará àgbà nì. Ẹ̀mí ò rórí adé fín o, torí ẹ̀ ń bá rórí adé fín, àwòwò awo lẹ́nu, irúnmọlẹ̀ ó gorí ẹ̀ sọnù. Orí rẹ̀ ni mo ṣe ń kí ẹ̀yin ọba, mo kí ládéládé, mo kí lóyè lóyè, mo kí ẹ̀yin àgbà ìṣẹ̀ṣe. Ká igbó kẹ́ ẹ tọ́, kẹ́ ẹ fowó pa ó fèrèkì jóbi, kí kábíyèsí ó dàgbà, kí abẹ́rẹ́ ọba, kí ìrùkẹ̀rẹ̀ ọba kó dọ́kínní, kí kábíyèsí ó gbó, kẹ́sì ọba ó jókòó pẹ́, kábíyèsí ó pẹ́ lárí lórí àpèrè, káwọn olórí ó pẹ́ láàfin, kábíyèsí kánrin. Now, tá a bá ní ká wò ó, according to Nigeria 1999 constitution, gómìnà ju ọba lọ o. Even ordinary chairman local government ó ju ọba lọ according to constitution. Tá a bá ní ká fi ìlànà nígbà táwọn òyìnbó ti dé tẹ́lẹ̀tẹ́lẹ̀, káwọn òyìnbó tó dé, ọba ló lágbára kó tó di pé àwọn òyìnbó dé. Ìgbà táwọn òyìnbó dé ní ipò ọba bẹ̀rẹ̀, ni wọ́n gbé ọba sí ìjọ ọba, ìjọ àwọn ọba ni wọ́n ń pè níjọba, ìjọ táwọn ọba dá sílẹ̀, Congregation of Kings ni wọ́n ń pè ní ìjọba, ìjọ àwọn ọba, ìjọ olú ọba, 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 òun ló di ìjọba. Nígbà tá a káwọn ọba jọ ni wọ́n sọ ló di ìjọba. Eléyìí tó túmọ̀ sí pé bá a bá sọ pé ìjọba, ìjọba lónìí, ọba náà là ń sọ pa ẹ̀. Wọ́n ní ọba ba lórí gbogbo. Ọlọ́run lọ́ba tó jọba lọ o, tó sórí abẹ́rẹ́ tí gún ní wàìwàì. Kábíyèsí pátápátá, ọláporogodo ògo, àrí ìró àlá, alálẹ̀dẹ̀ ọ̀run, àdìtú sọ́mọ̀, aláṣẹ tó dá gbogbo ayé gbogbo, aláṣẹ olórí gbogbo òrìṣà pátá, Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Wọ́n á ní ká bí ọ̀rùn sí àálà ló lè béèrè lọ́wọ́ ẹ̀. Nígbà ìwáṣẹ̀, ká sáré wá sẹ́yìn, ká wá ṣẹ̀ṣẹ̀ sọ reason tí nǹkan báyìí tó fi ṣẹlẹ̀. Àwọn ọba ni wọ́n máa ń pàṣẹ gbogbo ẹ̀ lámọ̀. Àwọn Haúsá náà ní ọba tiwọn ní ilẹ̀ Yorùbá ń gbà náà, máa ń pè ní emir. Òun ni wọ́n ń jẹ oyè yẹn ńlọrin títí dìsìn. Emir ni wọ́n ń jẹ ńlọrin. Torí ẹ̀ táwọn tí àwọn Fúlàní bá ní àwọn làwọn nílọrin, ẹ̀yin náà ẹ lọ jọba Yorùbá, ẹ lọ jọba ń bẹ̀ tẹ́ bá fẹ́ kílèmù Ìlọrin. Ẹ má bínú o, torí ìsọkúsọ lẹ́nu sọ lẹ́nu, àwọn ọ̀rọ̀ àlùfànṣá, ọ̀rọ̀ tí ò mú làákàyè wá, ibi tẹ́ ẹ̀ ti lẹ́nu, tẹ́ ẹ̀ ti ní kankan àmọ́ fọ́tá. Action speaks louder than words. Ẹ lọ jọba kárí yìí, ẹ já kù mbẹ. Àwọn Haúsá ni wọ́n ń jẹ emir, àwọn Fúlàní ni wọ́n ń jẹ emir. Nígbà ìwáṣẹ̀, emir dàbí Ọlọ́run ni, bí Ọlọ́run ni emir ṣe rí nígbà yẹn. Àwọn gbogbo àwọn tó ń tẹ̀lé emir, agbára emir lè. Emir wá ní àwọn ìsọ̀rí ìsọ̀rí àwọn èèyàn bíi Dongari. Dongari ní head of palace police. Dongari aniserikin power, head of butcher, head of butchery, ẹni tí ó mọ̀ mójútó bá a ṣe ń pẹran bẹ́ẹ̀. Serikin Ruwa, head of fishery, ẹni tó mójútó ọ̀rọ̀ pé a ní wọn. Galadima, Waziri, tó yẹ pé Àwọn máa ń ṣiṣẹ́ lábẹ́ ní tí kábíyèsí bá ti pa láṣẹ ni. Àṣẹ kábíyèsí ló máa ń múlẹ̀ nígbà náà. Bẹ́ẹ̀ bó ṣe wà nígbà yẹn nìyẹn, nígbà ìwáṣẹ̀ yẹn. Ọba ni kó tó di pé àwọn òyìnbó amúnisìn kó tó di pa fún wọn láǹfààní, ìlú máa ń tẹ̀ láti ayé Oòduà nílẹ̀ Yorùbá ńlá tí ń ní ọba. Oòduà ń gbé adé arè wá látọ̀run, ó wá látọ̀run, ó gbé adé dání, ó gbé adé yìí, wọ́n gbélé lórí, ó sì bẹ̀rẹ̀ sí níjọba káàkiri ilẹ̀ káàrọ̀ òjíire. Ìgbà tí Oòduà jọba sífẹ̀, àwọn kan ti wà ń fẹ̀ kó tó di pé Oòduà dé according to the history. Ẹ má bínú, ṣé kò máa dàpọ̀ ṣá? Ẹ má dàpọ̀, ẹ já kọ́ra wá tàn díẹ̀ ká wá sọ̀rọ̀ lọ tó ẹ kọ́rọ̀ lọ gangan. Níbo nìṣòro ti wọ́ wá? Torí èmi máa ń fẹ́ túṣu désàlẹ̀ kòkò, èyí máa ń fẹ́ fọ́ ogun másàmí egun. Now, ọ̀rọ̀ ọba lọ́ba tá à ń sọ yìí, ọ̀rọ̀ ọba lọ́ba lọ́ba níjòyè níjòyè tá à ń sọ yìí, ìgbà ìwáṣẹ̀, ẹ jẹ́ á focus lórí Yorùbá. Mo ti sọ tàwùsá fún wa, àwọn Ìgbò náà ní tiwọn, ẹ jẹ́ sáré mú ti Ìgbò wá. Àwọn tilẹ̀ Ìgbò ń tiwọn, àwọn ò ní ọba kan ní pàtó, ṣùgbọ́n wọ́n ní àwọn aláṣẹ kọ̀ọ̀kan tí wọ́n ń pàṣẹ. Ìgbà táwọn Ìgbò dé ni wọ́n impose warrant chief lé wọn lórí. Ní ló fa Báwùmá riot of 1929, imposement of warrant chiefs, imposement of tax tọ́ni kan mọ̀ sán by tax àti warrant chief ló fa Aba Uma riot of 1929. Wọ́n ní Ọ̀zọ́ ni olórí àwọn èèyàn tí wọ́n lówó nínú ìlú. Aristocracy, government of the rich, plutocracy ni wọ́n practice plutocracy. System of ilẹ̀ àwọn Ìgbò ó wà acephalous, kò sí ìjọba kankan lọ́wọ́ ẹnì kankan nígbà yẹn. Àwọn age grade wà jẹ́ pé àwọn náà ń ṣe ìjọba tiwọn, age grade wọ́n ń ṣe ìjọba tiwọn lọ́tọ̀. Àwọn ọ̀fọ̀ wà, ọ̀fọ̀ ni olórí ilé kọ̀ọ̀kan, ọkọ̀ kọ̀ọ̀kan. Olórí ọ̀fọ̀ ni wọ́n ń pè ní ọ̀pára. Bẹ́ẹ̀ ọ̀sọ́ wà. Báyìí ni wọ́n ṣe ṣe ètò ìṣèjọba nílẹ̀ Ìgbò nígbà náà. Kó tó di pé kò sí ọba kan pé nígbà táwọn Ìgbò dé ní gbogbo àwọn ẹsẹ̀ ń dé Ìgbò, ẹsẹ̀ ìkíní kan ẹsẹ̀ ń dé. Ẹ lọ kàtàn dáadáa. Náà nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ n sáré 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 tàtàtàsàsàsà wá sáyé Oòduà. Ìtàn sọ fún wa pé kó tó di pé Oòduà dé, Oòduà kó tó di pé ó dé, Ọlọ́fin Àjànà, Ọlọ́fin Àjàláyé, bàbá Ọ̀rànmíyàn òfodófodó òfo yàrá kò kànga gbàjúre o. Mo kì í kó ẹkú múra ọdún ọlọ́jọ́ nífẹ̀ẹ́, ọdún Oòduà ni, ọdún gbàjúre. Now, nígbà tí Oòduà dé sílùú Ilé-Ifẹ̀ nígbà yẹn, kó tó di pé Oòduà dé, àwọn archaeologists awúlẹ̀ sọ̀tàn wọ́n sọ fún wa pé Ọ̀rànfẹ̀ onílé iná mọ̀fìnà bá mi jà, mọ̀fìnà jà ní Ọ̀rànfẹ̀, ó ti wà tí ó ń ṣe ìjọba Ifẹ̀. Ọbàtálá, Ọbàtásá, ọba takuntakun lójú ogun, àwọn náà ti wà láàánú ògiri òkò olómi ilé fẹ̀jẹ̀rò lásán lè fi mọ̀ kí mọ̀ bóra ẹ̀bùrà tí jẹ́ látọ̀ pa. Wọ́n ti wà. Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún, òun náà ti wà nígbà náà kó tó wá di pé Odùduwà dé. Nígbà tí Odùduwà dé, bára Àgbọnnìrègún ló dífá. Nígbà tí ó fi dé, wọ́n sọ pé salam, pé àlàáfíà. Ìtàn míì sọ fún wa pé Oòduà wá láti Mẹ́kà. Meanwhile, nígbà tó dé, kó tó dé, leader àwọn Yorùbá nígbà yẹn, the Yorùbá leaders then was Ọbàtálá olólìdí. Ẹ má gbàgbé pé ìtàn tí mò ń sọ yìí mythology ni, kò lákọsílẹ̀ kankan, ìtàn àtẹnudẹ́nu ni. Eléyìí tó túmọ̀ sí pé ó lè right, ó dẹ̀ lè wrong láwọn kọ̀ọ̀kan tó máa kó tó mọ comment òfò. Kọ́kọ́ gbọ́n tí mò ń sọ tán ná. Ìtàn yìí lè jẹ́ tòótọ́, ó dẹ̀ lè ní àwọn irọ́, àwọn nǹkan kan tí ò jẹ́ tòótọ́ nínú. Kí ni reason? Wọ́n ní ọ̀rọ̀ òkèèrè ni, ọ̀rọ̀ àtẹnudẹ́nu tí ò bá ti lé kan yóò dín kan. Now, Odùduwà, wọ́n nígbà tí ó dé, Ọbàtálá wa ń bi léèrè pé ó dà, adédà tó fẹ́ fi jọba? Wọ́n ló wá command adé kan tí wọ́n pè ní adé arè nífẹ̀ẹ́. Ó pè adé arè náà.
Adé àrè sì dé sí lórí àti ọ̀pá eléyìí tó fi tilẹ̀ wá látọ̀run. Ó jọba. Màá tó jọba, ó fẹ́yàwó, ó fẹ́ Olókun, Olókun Àjànà, Olókun Àjànà láyé, Àjànà lọ́run. Obìnrin wà wówó, obìnrin wà wà wówó. Olókun wọ́n fi ìtalẹ̀ jẹ́ mọ́pọ̀nmi dànù mi o. Now, lẹ́yìn tó fẹ́ Olókun, ó dé adé fún Olókun. Olókun was the first female queen to wear crown, and the second is the former wife of Olúwo, ọba tí sọ̀rọ̀ lọ́wọ́ yìí, Ọba Abdulrasheed tó padà sọ̀rọ̀. Mo ń bọ̀ lórí ọ̀rọ̀ tí Ọba Abdulrasheed sọ o. Mo fẹ́ kọ́kọ́ wú kí n wú láti ìpìlẹ̀ kí n tó wá lọ sọ̀rọ̀ Olúwo gangan, káwá tó kù lórí ètò. Now, Oòduà fẹ́yàwó tó pọ̀, ṣùgbọ́n ọmọ kan ló bí. Ọmọ kan tí Oòduà bí, òun ni wọ́n ń pè ní Ọ̀kànbí. Ọ̀kànbí ló bímọ méje. Nínú ọmọ méje tí Ọ̀kànbí bí, Ọ̀rànmíyàn ní last born. Ìtàn mi sọ fún wa pé ọmọ 14 ní Ọ̀kànbí bí. Ìtàn mi sọ fún wa pé ọmọ 12 ló bí. Anyhow, anyhow, Ọ̀rànmíyàn ṣáà ní last born. Olówu tìlú Òwu, Ọba Sọkúngbadé, ó gba Òwu lọ. Òwu la kọ́dà òwu, bẹ́ẹ̀ bá dòwú ẹ bèrè wo, Òwu la kọ́dà o. Òwu, nígbà tí Oòduà kú, àwọn ọmọ tó bí káàkiri, àwọn ọmọ rẹ̀, àwọn ọmọ tí Ọ̀kànbí bí, àwọn náà bẹ̀rẹ̀ sí ní travel tí wọ́n ń di ìlú kankan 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 mú. Olówu tìlú Òwu, ó gba Òwu lọ. Onípópó ti Pópó, ó gba ìlú Pópó lọ. Onísàbẹ̀ Sàbẹ̀, ó gba ìlú Ìsàbẹ̀ lọ. Ọ̀ràngún tìlé Ìlá, ó gba Ìlá lọ. Ọba ilẹ̀ Ìbíní, ara wọn ni láwọn tí wọ́n jẹ́ ọmọ Oòduà tí wọ́n ń káàkiri. Aláké Ìtẹ̀gbá, Aláké tìlú Aké, ó gbàlú Aké lọ lẹ́gbàá. Ọ̀rànmíyàn ní last born tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹfà nínú wọn, ẹlẹ́ẹ̀keje. Ọ̀rànmíyàn ló wá jọba ń Fẹ̀, ló dúró sífẹ̀ lẹ́yìn táwọn ẹ̀gbọ́n rẹ̀ ti káàkiri tí wọ́n ti lọ rèé jọba. Ẹ bá like, ẹ comment, ẹ já máa ṣe ìtàn yìí pẹ̀lú àwọn ọmọ wa. Lẹ́yìn tí Ọ̀rànmíyàn wá jọba ń Fẹ̀, wọ́n tún wá dífá fún un wípé àfi kó lọ síbi tí ẹṣin bá ti yọ́, ibẹ̀ ni ó padà fi àpè ìtẹ̀dí sí. Ọ̀rànmíyàn gba ilẹ̀ Ìbínú lọ nígbà tí wọ́n wá pè pé ẹ̀gbọ́n rẹ̀ kú ní Bìíní. Kì í ṣe Bìíní ní jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, olókọ tí ń jẹ́. Ọ̀rànmíyàn bínú kò ń bẹ̀ ló wá sọ wọ́n di ilẹ̀ Ìbínú. Láti ilẹ̀ Ìbínú ni Ọ̀rànmíyàn ti wá ṣe mission tí Ifá ní kó ṣe. Èyí ni pé kó lọ sí ìlú tí ilẹ̀ bá ti ń yọ́, ibẹ̀ ni kó tẹ̀dó sí, ibẹ̀ ni kó ká àwọn ọmọ Yorùbá sí. Ibi tí ẹṣin ti yọ́ lónìí ni wọ́n ń pè ní Ọ̀yọ́. Ẹ gbọ́n tí mò ń sọ, ibi tí ẹṣin ti yọ́ ni wọ́n ń pè ní Ọ̀yọ́. Torí ẹ̀ ní Ọ̀yọ́ ṣe máa ń claim pé àwọn gangan lọ́mọ Oòduà, torí pé àwọn tó kù ń fẹ́ ń gbà yẹn, àwọn ọmọ ẹrú, sorry, àwọn tó ti yé yín, àwọn aráàta ni wọ́n kù nífẹ̀ẹ́. Wọ́n máa ń sọ pé Ifẹ̀ mẹ́ta ló wà, wọ́n ní Ifẹ̀ Òòyè, Ifẹ̀ Òòdáyé àti Ifẹ̀ Ọọ̀ni. Mi ò fẹ́ kí wàhálà ó ṣẹlẹ̀ mọ́, torí ẹ̀ ni wọ́n ṣe máa kúrò lórí ìtàn yìí bákan bákan. Ìtàn yìí ó máa ń fẹ́ dá wàhálà lẹ̀, a sì fẹ́ wàhálà. Kí mo fẹ́ fàyọ báyìí ni àwọn ọba ṣe ń jọba, onípópó ti Pópó, onísàbẹ̀tì, bó ṣe wá ń bímọ, ọmọ wọn náà ń tẹ̀dó, wọ́n múlùú. Irú ọba Olúwo, Ifẹ̀ ní Ìwó ti lọ. Ìlú Ìwó, ọba Olúwo tó sọ̀rọ̀ yìí, wọ́n ní agboolé nífẹ̀ẹ́, agboolé ọba lọ́ràn ní agboolé àwọn Olúwo. Ìyá Olúwo Gbàgádà tó bí Adékọ́lá, Adékọ́lá ló lọ rèé tẹ̀lú Ìwó dó. Ìyẹn ọmọ Ọ̀ọ̀ni jẹta, ọmọ Ọ̀ọ̀ni, lára àwọn ọmọ Ọ̀ọ̀ni ló lọ tẹ̀lú Ìwó dó, tólúwo náà fi wá ń jẹ́ Olúwo lónìí. Ọ̀rànmíyàn ló tẹ ìlú Ọ̀yọ́ dó. Ọ̀rànmíyàn lọ́ba àkọ́kọ́ lọ́yọ̀ọ́, Àjàká nìkejì, Ṣàngó láláàfin Ọ̀yọ́ kẹta ń jẹ́. Ṣàngó Ògúnlọlá, Ṣàngó Ògúnlọlá mọ̀ sọ̀hún, Ṣàngó Ògúnlọlá ní jẹ ní jẹ l'Ógbómọ̀ṣọ́. Ìtàn pọ̀ nílẹ̀ Yorùbá báwọn ọmọ káàárọ̀ òjìrì ṣe move kiri, move kiri, move kiri. Ìmí iṣẹ́, ìmí àwọn náà fẹ́ lọ dá wà, àwọn fẹ́ kùn mí, bá a ṣe káàkiri nìyẹn tí agbára dẹ̀ wà.
Ọba ń control ọba, ọba ló láṣẹ. Wá ní àwọn ìjòyè. Nígbà yẹn, àwọn Ọ̀yọ́ ní Aláàfin. Aláàfin dàbí ààrẹ ni, he is the president. He oversee everything that goes in Ọ̀yọ́, that comes out and goes in in Ọ̀yọ́. The Aláàfin is the supreme body of Ọ̀yọ́ that time. Òun ló lágbára jù láti pàṣẹ. Wọ́n wá ní àwọn kan tí wọ́n ń pè ní Ọ̀yọ́mèsì. Àwọn Ọ̀yọ́mèsì yìí tí wọ́n iṣẹ́ tàwọn ni pé they serve as an advisory body to the king and they also make law of the land. Tí Aláàfin bá lòun soríkórí, táláàfin bá hùwà tí ò da, there is checks and balancing. Mo sọ, mo ní Ọ̀yọ́ ni àwọn òyìnbó amúnisìn ti kọ́ nípa ìṣèjọba. Tá a máa sọ̀rọ̀ pa gọ́ọ̀mẹ̀ntì lónìí ní Ọ̀yọ́, a lè pe Aláàfin ní president, a lè pe àwọn Ọ̀yọ́mèsì ní legislature, a lè pe àwọn Ògbóni ní judiciary, ká sì pe àwọn ọmọ ogun ní the army. Wọ́n ṣe ṣèjọba Ọ̀yọ́ nìyẹn, torí pé ọ̀pọ̀lọpọ̀ ọba ní Baṣọ̀run Gáà padànù látàrí pé ó ń lo agbára àwọn tí wọ́n jẹ́ legislature, táwọn ọ̀pọ̀lọpọ̀ legislature tá ń lò ní tí wọn ò lò mọ́ tí wọ́n tọ́kàn wà ń bẹ̀ lásán tí wọ́n ń gbowó. Agbára legislature ní Baṣọ̀run Gáà. Tá ní Baṣọ̀run Gáà? Òun ló lórí àwọn Ọ̀yọ́mèsì nígbà ìwáṣẹ̀. Ọ̀yọ́mèsì wà. Ọ̀yọ́mèsì ni àwọn tó serve as an advisory body to the king. They serve as an advisory body to the king. Àwọn Ọ̀yọ́mèsì yẹn, ẹni tó máa ń èdè wọn ni wọ́n ń pè ní Baṣọ̀run. Ìgbà kan ọba máa wà, Baṣọ̀run máa wà, á wà ní àwọn tí wọ́n ń pè ní Ògbóni. Àwọn Ògbóni tí wọ́n, they serve as the intermediary between the people and the god of the land. Àwa ní àwọn ọmọ ogun, the army. Kí ni iṣẹ́ àwọn army? They protect the territory. Eléyìí tí Ààrẹ Ọ̀nà Kakanfò ti máa ń ṣojú wọn. Wọ́n máa ń pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò, olórí ogun ni. Eléyìí tí bàbá wa Gani Adams tó jẹ lónìí, iṣẹ́ ológun ni. Àwọn ọmọ ogun pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ogun ni. Gba ní Old Ọ̀yọ́ Empire, Baṣọ̀run Gáà lára, mo fẹ́ proof checks and balancing tó wà nígbà náà. Ìkànnú àwọn Baṣọ̀run Májòógbé, sorry, ọba Májòógbé, ẹnu mi àgbò, ọba Májòógbé, ó lọ rèé, ó ní kán lọ rèé bury bàbá ìyàwó ń dànù lẹ́yìn tí wọ́n sà sí i. Ó wá bury bàbá ìyàwó ẹ̀ gẹ́gẹ́ pé ó fẹ́ lu ipò ọba. Àwọn Ọ̀yọ́mèsì tí wọ́n ní kó lọ sígbá. Ọba Ọ̀yọ́ yìí ṣe bẹ́ẹ̀, ọba Ọ̀yọ́ yìí hùwà ìkà. Kábíyèsí lòun ò sígbá, orò ni wọ́n fi gbé kúrò nílùú. Wọ́n pariwo, "Ọ̀yọ́ kọ́ o, Ọ̀yọ́ kọ́, Májòógbé, Ọ̀yọ́ kọ́ o," ká lè máa gbára àwọn tí wọ́n jẹ́ legislature nígbà yẹn. Baṣọ̀run Gáà kan tiẹ̀ lo agbára yẹn, orí Abọ́dún Adégoólú láyé rẹ̀ ti ta, làṣírí ti tú tí ò ti lágbára lò mọ́. Now, nígbà tí àwọn òyìnbó dé ní 1900, ní 1900, kó tó di pé àwọn òyìnbó dé, àwọn ọba wa náà ò mọ nǹkan kan. Àwọn òyìnbó Portuguese, they are the one that have the earliest contact to Nigeria. Gbàtàwọn yẹn dé, wọ́n kó wa lẹ́rú ni, wọ́n ń tà wá àwọn ìjọ mi. Ọ̀yọ́ ló tààyàn jù. Ọ̀yọ́ máa ń kó àwọn ìjọ mi tà ní. Ọ̀yọ́ tààyàn gan. No, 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 no. Kó tó di pé ojú là, òwò títà káràkátà, àwọn ìdọ̀mí gbógun tọ̀yọ́, wọ́n gbógun tàwọn èèbó. Kó tó di pé káràkátà ó di àfẹ́yìn tí eégún fi sọ, kò sí òwò ẹrú mọ́. Nígbà tí ó fi dọdún 1900, àwọn òyìnbó ti wà ní Nàìjíríà. Ta ló rán wọn ṣẹ́? Ta ló rán wá? Àmọ́ wọ́n kàn dé mu tí yó ẹ̀dẹ̀ wá ń control country country. Wọ́n ti wọlé sí wa lára tán through àwọn ọba wa, because I don't know the reason why you come and form government here. Ṣé wèrè ní ní àjọ? Ta ló pa àwọn èèbó wá ná? Mo ṣẹ̀ṣẹ̀ reason. Ẹ̀yin tẹ̀ ń comment, who are the one that invited the white man to come and rule us? Àbáwọn people in Maya, ó yẹ kó sanwó damages, ó yẹ kí wọ́n, that is trespass on our sovereignty. Ṣùgbọ́n àti ìlàjú, Ọlọ́run pé ká gbọ́ngbà náà, pàápàá jùlọ àwọn àgbà Yorùbá. Nígbà tí ó fi dọdún 1914, wọ́n ti mú Southern and Northern Protectorate, wọ́n tilẹ̀ wá pọ̀. Nígbà tó yá, wọ́n introduce elective principle lọ́dún 1922, abẹ̀sí selection. Ibẹ̀ yẹn ni ipò ọba ti ń já wálẹ̀.
Ní rank ọba ti ń já wálẹ̀ díẹ̀díẹ̀ tí wọ́n ti ń pa àwọn wọn ọba tì. Àwọn èèbó náà kọ́kọ́ pa ọba tì, tó bẹ̀rẹ̀ sí nílò àwọn warrant chiefs, àwọn tán yàn. Wọ́n rí i pé àwọn bàbá yẹn stubborn, wọn ò fẹ́ gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Wọ́n wá impose àwọn ọba wèrè, àwọn ìjòyè dìdìrìn, wọ́n impose láwọn èèyàn lórí. Ẹ rí i pé èké ti dáyé ọjọ́ ti pẹ́, àbòsí ti dáyé ọ̀nà ti jìn. Àwọn ọba tó jẹ́ ọba gidi nígbà tán saka, wọn ò fẹ́ kí èbó rule àwọn, ṣùgbọ́n àwọn ọba dìdìrìn tí wọ́n impose nígbà yẹn láwọn èèyàn lórí, nígbà táwọn èèyàn ń wo ìbọn, táwọn firearms, bóun náà ṣe ní tẹ̀láṣẹ ìbò. Àwọn ọba yìí náà bẹ̀rẹ̀ sí ní wọ́n á rule nígbà yẹn. Àwọn ọba yìí náà rule, àwọn warrant chiefs. Kódà ó fa riot lọ́dún 1929 tí àwọn obìnrin abá tí wọ́n bọ́ra sí òwò, tí wọ́n láwọn ò ní gbà pé èèbó ò lè wá mọ impose lórí àwọn. Bẹ́ẹ̀ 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 là ń bá lọ títí títí wọdún 1960, nígbà tí wọ́n yan ààrẹ, wọ́n ní ààrẹ ló lágbára, wọ́n fún ọba lágbára mọ́. Òyìnbó recognize ọba, àwọn òyìnbó recognize ọba, ṣùgbọ́n wọ́n á fààyè sílẹ̀ fún constitution wọ́n pé wọ́n wà lákàyìn náà ní síbẹ̀, ẹ wá join. Wọ́n á mú ipò ọba, wọ́n dá padà sẹ́yìn pátápátá. Ipò tó léwájú tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣé ẹ ti rò rí ṣá, ipò tó wà wájú, wọ́n sì dá padà sẹ́yìn. Wọ́n á jẹ́ kí chairman local government ó lágbára ju ọba lọ. Imposement of warrant chiefs, ibi tí wàhálà tí wọ́n wá nìyẹn o. Chairman local government ó lágbára according so tí Ọbásanjọ́ bá wá sọ̀rọ̀, bàbá rí sọ náà, bàbá rí sọ, àwọn ọba o, gómìnà ni ó wà respect ọba pé ok, mo fẹ́ bọ̀ fún tradition. Ṣùgbọ́n àwọn òyìnbó amúnisìn, wọn ò fi ọba sí ipò tó dáa, wọn ò fi ọba sí ipò àlàáfíà tó di pópó lórí oyè. Wọ́n ti gbé àwọn kan lé ọba lórí. Ordinary chairman local government ó lè yọ ọba dànù, tí ó nìkan yọ dànù. Gómìnà lè yọba. Ṣe bí nígbà tí Adeleke wọlé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, gbogbo àwọn ọba tí Oyètọ́lá fi jẹ, ó sì nìkan lọ lé wọn kúrò ńbẹ̀. Sẹ́ni tó ní kọ́ àwọn ọba ìlú gidi ní o, àwọn ọba ìlú Ìré, ọba ìlú Ìgbàjọ, àwọn ọba ìlú tó ti dúró, tó jẹ́ pé ìlú tó dúró dáadáa, tó níjòyè, tó ní nǹkan, kì í ṣe ìlú kéréje kéréje o. Gómìnà kí ló sì ní àwọn ọba abẹ dànù. Ṣérù yẹn lẹ́wàá sọ pé Ọbásanjọ́ akànṣàbòsí ni, akànṣàbòsí ni. Ọbásanjọ́ ò ṣàsọjù. Ipò táwọn ọba wà lónìí nìyẹn, ipò tán wà. Olúwo tí wàá sọ̀rọ̀ ká lóun ní òun ò ní gbà. Àwọn ọba ní ká wá respect ara wọn. Àwọn ọba náà máa ń sá kúbẹ́kúbẹ́ ti gómìnà. Ọba náà ò ní standard mọ́, ọba ò ní standard. Ẹ wo bólú ṣe máa ń ṣe swagger tiẹ̀, ẹni ẹlẹ́ni tí ò bẹ́ẹ̀ nìkan jà, tí ò rán èèyàn sẹ́. Àwọn ọba náà, wọn ò dúró nípò ọba mọ́, wọn ò dúró láàyè wọn mọ́. Àwọn ọba tí ń tọrọ jẹ ló pọ̀. Eléyìí tó sì ti fà á kó jẹ́ pé àwọn tó wà nípò àṣẹ tó yẹ kí wọ́n bọ̀wọ̀ fún àwọn orí adé wa, wọn ò bọ̀wọ̀ fún wọn mọ́. Ó jẹ́ ìdí àkọ́kọ́. Ọbásanjọ́ sọ̀rọ̀ according to Nigeria 1999 constitution àti bí nǹkan ṣe wà látìgbà ìwáṣẹ̀, òun ló fi sọ̀rọ̀. Àbí ká dá ògo àwọn ọba wa padà fún wọn, ká dá lórí àwọn ọba padà fún wọn, nínú ipò ọba fi lè ní ìpadà. Àkọ́kọ́ nìyẹn. Ìkejì òun ni pé ó lè jẹ́ old age. Ọbásanjọ́ nígbà tí Ọọ̀ni jẹ tó wá fi ń pè ní ó dọ̀bálẹ̀ ni, kò sí ọba tí Ọbásanjọ́ yìí dọ̀bálẹ̀ fún. So lára àwọn ọba tí, lára àwọn àgbàlagbà tí wọ́n respect àwọn ọba, Ọbásanjọ́ wà ń bẹ̀ náà. Mi ò mọ nǹkan tó fi ṣe nǹkan tó ṣe yẹn, wọ́n wà ń bẹ̀. Wọ́n ká sọ pé bóyá old age ló ṣẹlẹ̀ sí bàbá Ìyábọ̀. Ìkẹta nínú ọ̀rọ̀ ni pé àwọn ọba, mo ti sọ́nà mọ́rọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọba náà ò respect ara ẹ̀, ẹ̀ respect ara yín mọ́. Ìkẹrin ń bẹ̀ ni pé ká fi ọlá fọlá yẹ, ká fi ọ̀wọ̀ fún ẹni tí ọ̀wọ̀ yẹ fún. Kò sí nǹkan tó bá di o, kò sí nǹkan tó lé o. Bàbá dìde fún gómìnà, òótọ́ tó wà mẹ́rin. Ṣùgbọ́n àyè máa ń rí nǹkan ṣe ní Nigerians, a máa like, I like peace, a máa like trouble. Bí wọ́n ṣá máa dàrú, àwọn abára wa jà. Ṣùgbọ́n lábẹ́ bó ṣe lè kú rí, yóò dáa. Olúwo ọ̀rọ̀ lẹ́sọ, ṣùgbọ́n káwọn ọba náà lọ ṣe kí ni, kán lọ pọ́nra wọn lé, káwọn ọba lọ pọ́nra wọn lé, kí àpọ́nlé tó dáa tó dọ́sọ̀ kó lè wọlé ti àwọn ọba náà.
Àwọn ọba alátẹnujẹ ti pọ̀ jù, ọba aládé promo, ọba dìdìrìn, wọ́n ti pọ̀ jù, Ọlọ́run dáríjì mí o, ẹ má bínú ẹ̀yin kábíyèsí o. Àwọn ọba kan wà tó jẹ́ pé ìlú wọn ò fi bẹ́ẹ̀ pọ̀, ṣùgbọ́n àá wọ́n ń dára. Kí kábíyèsí ọba Aláṣípa tìlú Aṣípa, Muftau Oyèhàn Fáṣínà kẹjọ, Muftau Oyèhàn Fáṣínà kẹjọ, kábíyèsí ọba dáadáa ni wọ́n ti ìlú Aṣípa nìyẹn. Lára àwọn ọba tèmi máa ń respect, ìlú Aṣípa lè jẹ́ ìlú tó jẹ́ pé ìlú àwọn ó lè wà lára àwọn orígbó méje, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kábíyèsí kì í kóyán ara rẹ̀ kéré. Ọba tó jọba lọ ni. Àmọ́ jẹ́ ká ẹ mọ̀, ààrẹ apèdègbáyì ilẹ̀ Aṣípa, ààrẹ apèdègbáyì tilẹ̀ Aṣípa, kábíyèsí làwọn fẹ́ fi mí joyè ààrẹ apèdègbáyì ìlú Aṣípa. Kẹ́ lè mọ̀ pé àwa náà tún wà lára constituted authority, lára àwọn àṣẹ. Nígbà tẹ́ ẹ bá rí ọba fín, bó lẹ̀ ṣe ní máa rí àwa ààrẹ fín. Kódà ẹ jáde ọmọ bá lọ, ẹ máa like, ẹ comment, ẹ máa pín fídíò yìí káàkiri. Ẹ̀yin ọba, mo rọ̀ yín, ẹ já lọ túbẹ̀ yẹn ṣe. Bàbá Ọbásanjọ́, ń tẹ́ ẹ ṣe ó kò kù díẹ̀ káàtó, díẹ̀ káàtó lójú tèmi. Ẹ tẹ̀lé constitution ni kí ìjọba lọ padà dá agbára àwọn ọba padà láti inú constitution. Olúwo náà sì sí kò sì sọ agbára Ọlọ́run àgbò ní tán lórílẹ̀. Níbí ni màá ti máa ṣẹnu mi dédé síbí lórí ètò yìí fún tòní. Ẹ bá di tiẹ̀ mú bẹ́ẹ̀ ó tún rí mú. Tó bá dọ̀la, ẹ̀já tó ń pàdé ọjọ́ ajé Monday. Mo sọ wọn ló ṣeé ṣe, mo fẹ́ mọ tólùwò ń jà fún gan. Á gbé Olúwo wá sórí ètò yìí tọ́lọ́mbà ní kárí rìn dáadáa. Kólúwo wá ṣàlàyé fún wa dáadáa. Ọlọ́run ràn wá lọ́wọ́. Ó dàbọ̀ ìpàdé. Aago méje méje Nigerian time a máa ń wo ìkànnì yìí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Aago 7 ọjọ́ ajé Monday. Asáàmù pé lọ́sẹ̀ tó ń bọ̀ ẹ sáà máa wo ìkànnì aago méje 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 ní ká ẹ ti máa wo ìkànnì yìí sílẹ̀. A máa ń ṣe wọ aago 7 wọ aago 8 bẹ́ẹ̀ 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 ní ẹ ti máa wo ìkànnì yìí sílẹ̀. Agbára Ọlọ́run, ẹ máa fọkàn sí i. A ṣiṣẹ́ lórí bí Olúwo báwọn náà ṣe wà lórí ètò yìí tí ẹ̀yin náà sì wò live and direct. Kí ni tólúwo rí àtàwọn ọba míì tó tún jẹ́ ọba, pàápàá jùlọ lórí tó ṣẹlẹ̀ yìí, torí mo sọ wọ́n ní a gbọ́dọ̀ máa dá ipò ọba padà síbi tó yẹ kó wà. We must be educating our people on what we call kingship. Nígbà ìwáṣẹ̀ ipò ọba, ọba máa ń bẹ̀yàn lórí ṣeré ni. Ọba ṣe pàṣẹ fún abẹ́ni lórí kó lọ rè bẹ̀yàn lórí dànù. Ṣùgbọ́n lónìí ọba ò láṣẹ láti tìyàn mọ́nú túbú. Á pe commissioner of police ni tàbí kó pe DPO. Ara ibi tí wàhálà ti wà nìyẹn. Tá a padà fúnra sí, tá a bá ń bú Ọbásanjọ́, ẹ já lọ wọ agbára tí constitution fún àwọn ọba. Ibẹ̀ gangan lọ̀rọ̀ ó ti yé wa dáadáa. Mo sọ yìí, mo dúró ná. Mi ò wá láti rí ẹnìkankan fín o tàbí láti sọ̀rọ̀ sí ẹnìkankan. Gbogbo ibi tó bá ti jẹ́ àléébù tàbí tó bá ti kù díẹ̀ káàtó nínú fọ́nrán yìí, ẹ dákun, ẹ foríjì mi. Wọ́n ní ọmọdé kì í mọ ẹ̀kọ́ jẹ kó mọ̀ á lọ́wọ́. Ẹ̀yin bàbá mi àti ìyá mi, ẹ foríjì mi o. Ọmọ yín ni wá, ọgbọ́n ò tó nǹkan kan. Ìpàdé tún dọjọ́ ajé Monday lágbára Ọlọ́run. Ire àti àánú kó máa tọ̀ èmi àti yín lẹ́yìn. Ó dàbọ̀, ẹ jẹ́ á pàdé lọ́jọ́ ajé láago 7. Ẹ bá share, ẹ comment, ẹ mọ̀ pé fídíò yìí káàkiri. Ó dàbọ̀.
Disclaimer. The information provided by the speaker or presenter on the Wo TV platform during this broadcast is for general informational purposes only. All information in this broadcast is provided in good faith. However, we make no representation or warranty of any kind, expressed or implied, regarding the accuracy, adequacy, validity, reliability, availability, or completeness of the information. The broadcaster of the channel may not and cannot be held accountable for the views, opinions, and comments made by callers during this broadcast. Wo TV is a contemporary Nigerian news and entertainment TV program born from the need to fuse the popular indigenous Yoruba culture into the growing entertainment industry of Nigeria And the rest of the world.